Ayé tá a wọ̀ ọ̀hún gágágágágá.
وما سرها وما مفادها.
Kí ni wàá là sírí ayé ọ̀hún? Kí láǹfààní wíwà tá a wà ń bẹ̀? Kí lọ́lọ́run kó wa síbẹ̀ fún? Jímọ̀ àjẹjọ àti tìjẹ lógún àti lòkè lọ́hùn. Oríṣi èèyàn tí ń bẹ láyé ẹ̀rí tó ńlá sọ. Àmọ́ lónìí ayé ọ̀hún gangan kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
ذهب المفكرون مذاهب مختلفة في مفهوم الحياة وسر الحياة ومفاد الحياة ومضرات الحياة.
Àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ayé ní gbogbo ọ̀lànà tí wọ́n gbà ní mímọ̀, oríṣiríṣi ọ̀nà ní gbogbo wọn lọ. Ẹnu ọ̀sọ̀kan làákàyè òsì dàbí kan náà. Ṣé kí ni ń jẹ́ ayé yìí? Kí ni túmọ̀ ayé gan? Kí láyé gan wà fún gan? Kí láǹfààní ibẹ̀? Kí ni ìnira ibẹ̀? Kí lọ́lọ́run dá wa síbẹ̀ fún? Kí la wá ṣe ń bẹ̀? Kí là ń mú ẹni ó ti lọ? Ǹjẹ́ ó sorí ire ni àbó sorí ibú? Kó wá pé àwọn tí jáyé gangan àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀ pọ̀ lóríṣiríṣi.
وقوله تعالى في معنى الحياة كثير.
Ọ̀rọ̀ tọ́lọ́run ọba gan tó dá wa sáyé ọ̀hún, ọ̀rọ̀ tó bá wa sọ nípa àtúmọ̀ ayé ọ̀hún gan náà ọ̀pọ̀.
وفي سورة منها
Nínú rẹ̀, bàbá olóṣùwà kan.
يقول تعالى: واعلم أنما الحياة الدنيا لعب ولهو.
Láàyè kan náà Al-Kùránì, Ọlọ́run ní ẹjẹ́ sọ fún ẹwà ànábì àtàwọn àdúgbò rẹ̀ sórí ayé tẹ́ wà ń bẹ̀ yìí. Ààrẹ ṣíṣe, ààrẹ ọmọ èké kọ́mọ èké máa ṣeré tiẹ̀ lọ́tọ̀, kágbàlagbà ọmọ ṣeré tiẹ̀ lọ́tọ̀, ẹ wá ṣeré láyé níbi ẹni tó wá ṣe fíìmù.
وزينة وتفاخر بالأموال والأولاد وتكاثر بالأموال والأولاد.
Kẹ́ bẹ́ẹ̀ bá sì ṣeré tán láyé, tọ́mọ èké ń ṣe tiẹ̀ lágbà ṣe tiẹ̀, ntáyé tó wà fún ọmọdé ayé síbẹ̀ ni pé kẹ́ ẹ máa rí fáàrí ṣe pé mo bímọ jù ọ lọ, mo lówó jù ọ lọ, mo rí nǹkan kó jọ jù ọ lọ.
والآخرون قالوا:
Àwọn míì sọ yìí pé
الدنيا سرها شهوة من الرجال والنساء.
wọ́n láyé tá a wà yìí, wọ́n ní àwọn kan ní àṣírí ayé yìí o, pé kí ní jẹ́ àṣírí ayé ọlọ́pàá wáyé fún? Wọ́n ní adùn tí ń bẹ láàrin ọkùnrin àtòbí, wọ́n ní tí jáyé náà nù. Nǹkan ní wọ́n ní nítorí ẹ̀ lọ́wọ́ òfin tó sì kẹta èèyàn lẹ́yìn ọkùnrin obìnrin tún ni. Wọ́n ní bí wọ́n bá ti ríra wọn, ayé parí síbẹ̀.
والآخرون قالوا: سر الحياة علم ومعرفة.
Àwọn kan tó sọ ti wọn lọ́tọ̀. Àwọn ní àṣírí ayé yá tuntun ayé yìí ni pé kéèyàn ó ní ìmọ̀ kí òye ó sì yéèyàn. Bẹ́ẹ̀ bá ti ní ìmọ̀ tó yeye wọn láyé ti fi sọ́dọ̀ rẹ̀.
والسالكون المتعبدون قالوا:
Ṣé wàá láwọn tí wọ́n ń sin lọ́run dáadáa, àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn ọdún ní wọ́n lọ́run ní táwọn wí tiwọn ọ̀tọ̀.
سر الحياة عبادة الله.
Àwọn tó jẹ́ olùsìn lọ́run, àwọn ní tí já sí ayé yìí àti tọ́lọ̀ ní àwa ṣe tó fi bẹ́ẹ̀ kún bẹ́ẹ̀ pé ká sin lọ́run. Wọ́n ní lẹ́yìn ìsìn lọ́run kò sí nǹkan kan mọ́.
والآخرون قالوا:
Ẹ jẹ́ báwọn míì tó sọ báyìí ń dé ní sí mẹ́rin.
سر الحياة إيمان بالله فيما فيها.
Àwọn kan ní àṣírí ayé yìí tó fi lè rí ìlò tó ìgbádùn òun ní kébọ́ ọgbọ́n lọ́wọ́ ọba gbọ́n bẹ́ẹ̀ ntọ́lọ́run bá ti gbé dé Ọlọ́run ní kókó, òun ní dúkìá tó tóbi.
فاتقوا الله يا عباد الله
Gbogbo ẹ̀yẹ rúṣin Ọlọ́run tó bá pẹ̀lẹ́ mùsùlùmí kó bẹ̀rù Ọlọ́run ọ̀gá.
فيما نجمعه من الأموال
Nǹkan bá kójọ nínú owó àbí kéèyàn ó fi bẹ̀rù Ọlọ́run sí i, bíbẹ̀rù Ọlọ́run ọ̀bá kówó jọ bó tètè kó owó kù ṣáájú rẹ̀.
وما نلبس من الثياب
Ike ń tá a bá lè wọ̀ nínú aṣọ,
وما نقول من الأقوال
gbogbo owó ọ̀rọ̀ yòówù tọ́lọ́run bá fi sí ọ lẹ́nu, ó lè jẹ́ nílùú, ó lè jẹ́ láàrin ẹgbẹ́, ó lè jẹ́ lórílẹ̀‐èdè, pé n tí mo bá sọ làṣẹ, bọ́ọ̀ bá fi tọ́lọ́run ṣe ìyá máa sọ kábò.
وما نقصده من الأفكار
Gbogbo kí n lẹ́yìn bá fọpọlọ rò bó tilẹ̀ òkú onílàáká ìtó bọ́pọlọ rẹ bá ti jọ lójú jọ lọ́wọ́ ọba lọ ọ̀ká bùkún yọ̀kù.
حتى تكون حياتك محمودة،
Ìbẹ̀rù Ọlọ́run títí tí ìgbésí ayé rẹ̀ ó fi di tí gbogbo èèyàn ń gbogbo fún ọ tí wọ́n máa yìn ọ́.
واصطباك محمود وكبرك محمود.
Bọ́ ọba wà ní sàmàrí ọ̀là pọ̀lé torí tọ́lọ̀ fún ìbẹ̀rù Ọlọ́run wà ńbẹ̀. Bó o sì dàgbà náà ó ní ìkú ni torí tọ́lọ̀ fún ìbẹ̀rù Ọlọ́run wà ńbẹ̀.
أما التقوى فحقيقتها
Sẹ́rí ìbẹ̀rù Ọlọ́run tá a bá ń pariwo òun ní tí jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́gẹ́.
فهي مخزنة كبيرة،
Dúkìá ńláńlá, pẹpẹ ọrọ̀ ńláńlá, òun ìbẹ̀rù Ọlọ́run o.
أي بنك كبير
Ń tá a lè pè bẹ̀rù Ọlọ́run òun ni báńkì ńláńlá téèyàn ń kówó sí.
أو خزينة
Àbí àpótí ọrọ̀, àpótí ọrọ̀ tó tóbi ńláńlá, òun ìbẹ̀rù Ọlọ́run.
كبيرة. فما هي فيها يا عباد الله
Kí ni wá ń bẹ nínú àpótí ńláńlá o?
الذي مجموعها يسمى التقوى؟
Ntọ́kọ́ sínú báńkì, ntọ́kọ́ sínú àpótí tá à ń pè ní bẹ̀rù Ọlọ́run tó wà ń bẹ, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan? Tí a fẹ́ ti ń bẹ́nu báńkì lówó, ìtí ń bẹ́nu agolo kólókóló òun lówó téèyàn dá yọ. Ìbẹ̀rù Ọlọ́run, ilé ńlá, dúkìá kan tá a gbé nínú ilé ńlá ńlá bìrìkìtì, kí ni wá ní dúkìá òun ti ń bẹ́nu ilé ńlá?
منها عبادة الله،
Lára rẹ̀ òun lè sí lọ́hùn.
علاقتك مع الله،
Àṣepọ̀ owó pẹ̀lú Ọlọ́run ògúnrégé.
ومنها حقوق الوالدين،
Lára ń tá ń pè ní bẹ̀rù Ọlọ́run ta ní bẹ́nu báńkì, òun lẹ̀tọ́ àwọn òbí méjèèjì. Ẹni tí ń bá ń sàwọn kìíní lọ́bẹ̀rù Ọlọ́run o, òun sì lọ́run dédé, o sì tẹríba bá òbí rẹ̀ méjèèjì.
ومنها حقوق الجيران والأقارب،
Lára ń tá tó ń pè bẹ̀rù Ọlọ́run, òun lẹ̀tọ́ àwọn aládùúgbò, àtẹ̀tọ́ mọ̀lẹ́bí rẹ̀, àtẹ̀tọ́ gbogbo ẹni bá súnmọ́, kípa ọ̀rẹ́ ọkọ, kípa ẹbí ọkọ.
ومنها حسن المعاشرة وحسن الأخلاق،
Nínú ta tó wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run ta lọ́wọ́ àánú báńkì, òun ní ìwà ìṣẹ̀tọ́ àti kéèyàn máa ṣe dáadáa fún onílé tó kó gbàgbára rẹ bá ti wọ́n.
ومنها يا عباد الله الحياء،
Lára bẹ̀rù Ọlọ́run tá à ń wí, òun tó ní tìjú, ẹni tí ò tìjú ẹnìkan kò bẹ̀rù Ọlọ́run, bọ́lọ́run náà kò ní tìjú.
ومنها التواضع دون التكبر،
Lára àwọn tí tó ń jẹ́ bẹ̀rù Ọlọ́run, òun ni kéèyàn mara rẹ̀ lẹ́lẹ̀ kó má gbéraga. Gbogbo ẹni bá ń gbéraga sẹ́yìn tẹ́nìkan ọ̀jọ́ lójú, kó fojú kan Olódùmarè báyìí kó lè gba bọ́ọ̀lù.
ومنها الجود والكرم ضد البخل والشح،
Lára àbẹ̀rù Ọlọ́run ta ní bẹnu ilé báńkì yìí, òun náà tún ní kéèyàn lawọ́ àpé ọ̀nà náà pa, àmọ́ ọ̀làwọ́ gbọ́dọ̀ díwọ́, bẹ́ẹ̀ yẹn bá láwọn kò bẹ̀rù Ọlọ́run.
ومنها الصلح بين الخصمين،
Lára àbẹ̀rù Ọlọ́run, òun ní kéèyàn máa ṣàtúnṣe láàrin ẹni méjì tí ń bá ń jà gbàgbára rẹ̀ bá ti mọ́.
فهي مخزنة كبيرة فيها محاسن الأخلاق التي هي الإسلام.
Ìdíkà àníbẹ̀rù Ọlọ́run yìí, dúkìá ńláńlá ní rẹ̀gẹ̀dẹ̀ tá a kọ́lé báńkì fún, tọ́jẹ́ pé lára bẹ̀ gbogbo tí bá mú ẹwà ìsìlámù yọ ibẹ̀ ló kó sí.
يا أيها قال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله
Lọ́lọ́run fi sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbà ní Ọlọ́run kọ́ tẹ́ ẹ jẹ́ múmi ní, ẹ kọ́kọ́ bẹ̀rù mi ná, ẹ bẹ̀rù mi tí ń wù làwọn ọ̀rọ̀ ta wí.
وقولوا قولا سديدا
Ó ní bẹ́ẹ̀ bá wá bẹ̀rù mi tán, ọ̀rọ̀ tí ọmọ tẹnu yín jáde ẹgbẹ́ ọjọ́ ọ̀rọ̀ tó lè tún nǹkan sí.
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم،
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá tún sọ̀rọ̀ tí mo Ọlọ́run dùn sí, gbogbo ntẹ́yìn náà bá ṣe tí ọ̀dà àmọ́ foríjì ní ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ yìí wò kó.
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọlọ́run ẹni bá tẹ̀lé tọlọ́run tó tẹ̀lé òjíṣẹ́ tí mo rán, dájúdájú òun ló ń tọ̀ wọ́n jèrè lọ́pọ̀. Ẹni bá bẹ̀rù mi débi tí gbogbo àwọn èèyàn bá fi ní lágbájá ìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló tọ̀ wọ́n fi ìlójú o.
عباد الله، عليكم بحياة طيبة،
Ẹ̀yẹ ló sọ Ọlọ́run. Arákùnrin ọ̀dọ́ lábẹ́ gbogbo wa pẹ̀lú ìgbésí ayé tó dáa láti lò.
ولن تكون حياة طيبة إلا باتباع أوامر الله واجتناب نواهيه واقتداء برسول الله صلى الله عليه وسلم.
Èèyàn wá ní ìgbésí ayé tó dáa lò ju kéèyàn kọ́kọ́ gbọ́ tọlọ́run tó dáa lọ. Bọ́ bá gbọ́ tọlọ́run tó dáa tó tẹ̀lé tànàbí tọlọ́run rán, ọwọ́ àkókò ọmọ tẹ̀lé súnà tànàbí tó jẹ́ aṣíwájú rẹ̀ tó bá ti wí ìlú ọmọ lò.
وكلما فعلت هذا وذلك
Bọ́ bá ti ṣe léyìn tá a wí tó ṣe lọ́run tó sì gbọ́ tànàbí tájú ẹ̀mí rẹ̀ sì
منك الأرض والسماء.
Àti lẹ́lẹ̀ àtàwọn èèyàn bẹ̀ àti sánmà àtàwọn tí bẹ́ẹ̀ wọ́n máa tijú wọn náà ni.
إذا فعلت هذا يا عباد الله
Bọ́ ọba lè ṣe báyìí, ìwọ mùsùlùmí,
يستحي منك الملائكة والجن.
àwọn màláìkà máa tijú rẹ, àwọn àlùjànnú máa tijú bí wọ́n bá pàdé rẹ nítorí Ọlọ́run ó fi fi ọ́ hàn wọ́n bẹ́ẹ̀ rẹ nípò.
وإذا استحييت من أمر الله واتباع رسول الله يا أيها المسلم
Ìwọ mùsùlùmí òdodo tó ń gbọ́ kútúbà yìí, bọ́ ọba lè rọ́jú tijú Ọlọ́run tó sì tijú òjíṣẹ́ tọ́lọ́run bá rán sí ọ
فيما أمر به ونهى عنه
níbi àṣẹ tọ́lọ́run bá pa pé ṣèyí àti ntọ́ba lọ́run lọ́run ló wọ̀n fẹ́ pé mọ̀ sí báyìí.
يستحي منك الرجال والنساء.
Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, ò ní sọ fẹ́nìkan pé èmi ẹsẹ̀gbẹ́ rẹ kó tó máa tẹríba fún ọ.
فإذا استحييت من الله تعالى يا رجال النساء
Ọwọ́ àtọkùnrin àtobìnrin tí wọ́n bá ti lè tijú Ọlọ́run ọba tó dá wọ̀
باتباع أوامر الله واجتناب نواهيه
nípa pé kọ́ ọmọ tẹ̀ láṣẹ tọ́lọ́run pa ntọ́ba sì lóhùn ọ̀fẹ́ kó jùlẹ̀ tọ́ba ti lè ṣe é.
تستحي منك الحية والعقارب.
Bí ejò ti lóró tóun, bá kéèké ti burú tó, wọ́n sì máa tijú rẹ. Ẹlòmíì àbẹ̀rẹ̀ mọ́lẹ̀ ayàgbẹ́ yóò sì yàgbẹ́ sórí ejò àbílẹ̀gbẹ́ ejò, kò sí lóògùn, kò sí ní màgbẹ́ kankan ni.
إذا استحييت يا عباد الله من الله تعالى واتقيته وخشيت الله
Bí wọ́n bá lè tijú Ọlọ́run tó sì bẹ̀rù Ọlọ́run ọba yìí, tó sì fọlọ́run sáàyè rẹ̀, tó sì gbọ́rọ̀ kan tẹ̀lé.
لا يضرك سحر ساحر ولا كذب كاذب ولا لومة لائم.
Bẹ́ẹ̀ èébú bá bú ọ, wọ́n padà bú náà padà yẹ̀yẹ́ ní ọ̀yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ni ká bá lóun sọ̀tẹ̀ rẹ níṣìí lọ́tẹ̀ rẹ yóò tún gbogbo èèyàn máa wọlé lérí. Bẹ́ẹ̀ni ká bá wá lóun ságùn sí ọ, kò ní ràn ọ́, yóò máa wá rojọ́ rẹ kiri pé ó ní burúkú ògùn, kò sí ní kankan. Ọlọ́run tó ti dún ní kún ọ kì í ṣe kankan.
أحب الله يحبكم يا عباد الله،
Ẹbí á nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ó nífẹ̀ẹ́ àwa náà. Ìfẹ́ Ọlọ́run ti wà ńlẹ̀, ẹnu káwa ó nífẹ̀ẹ́ rẹ̀ lókù.
واذكروه يذكركم
Ká rántí Ọlọ́run yóò rántí wa, toróòwò sọ́bọ̀ onígbàgbégbàgbé, ẹnu káwa ó kàn rántí rẹ̀ lókù.
واشكروه يفيض عليكم نعمه،
Ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, oore míì tí ó fi kún fún wa ti wà ńlẹ̀, ẹnu bá kàn dúpẹ́ tàná kó fún wa lómi ìlónìí ni.
واتقوه وخشوه يتقكم أشرار الناس وأسرار من الجن وأسرار من خلائق الله يتقكم إذا كنتم متقين الله.
Bẹ́ẹ̀ yẹn bá ti lè bẹ̀rù Ọlọ́run, tó fọlọ́run sáàyè rẹ̀, tó sì ti tijú ẹni tó yẹ kó tijú nú èèyàn náà, kódà bí èèyàn kéré sí ọ, tó bá ti ń tijú kó wá tó bẹ̀rù Ọlọ́run tó sì ń ṣe déédéé, gbogbo ntọ́lọ́run bá ti dá ọ̀tẹ̀ òní ká ọ, ipa burúkú kò ní kọ, ipò ògùn àṣàṣì burúkú ò ní kọ, kọ́dà èèyàn aburú náà bí wọ́n ti lè kọjá burú tó yọkàn wọ́n ṣùṣùṣù yóò ní ọmọ ọlọ́ni ntí wọ́n ní lára rẹ̀ nìkan ò ní mọ̀.
ومن يطع الله ويخشاه ويتقه فأولئك هم الفائزون.
Ọlọ́run ọba ní gbogbo ẹnikẹ́ni tí ń bá ń sin lọ́run tó gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu tó sì bẹ̀rù Ọlọ́run tí ń tijú Ọlọ́run, Ọlọ́run ní gbogbo orú àwọn ènìyàn yóò rere jẹ́ wọ́n sì jèrè.
الحمد لله والصلاة والسلام على رسول الله.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, kíkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bójú sí Ọlọ́run.
اللهم إنا عبادك
Ìwọ Ọlọ́run ọba, gbogbo wa bá ti pọ̀ tó yẹ ẹrúsìn rẹ ni wá.
وبنو عبيدك
Àwọn tó bí wa ẹrúsìn ìwọ Ọlọ́run ni wọ́n.
حاقرين متذللين إليك
Ìwọ Ọlọ́run, gbogbo wa la darí wádọ̀ rẹ, a sì gbà pé àjámọ̀ nǹkan.
ممدين أيدينا إليك
Àtẹ́wọ́ wa sí wọn Ọlọ́run ọba ara wọ́ra sẹ̀
لتعفو عن سيئاتنا وتغفر لنا ذنوبنا،
lórí pé gbogbo àwọn àṣìṣe wa àti kọ́sọ̀kọ́nù àti gbogbo àwọn ẹ̀ṣẹ̀ dákòókò foríjì wá.
ومن يغفر الذنوب إلا أنت
Kò sẹ́ni tí ń forí ẹ̀ṣẹ̀ jìyàn àfiwọ́ náà.
فإنك الغفور الرحيم.
Torí pé Ọlọ́run lọ́ba aláforíjì, ẹni ọba ti foríjì kò sẹ́ṣẹ̀ lọ́rùn rẹ̀ mọ́nu.
وصل وسلم على حبيبك المصطفى الذي اصطفيته
Bí wàá bá wa ṣèkẹ́ ṣe ìjẹ̀tọ́ pọ̀ fún ọ̀rẹ́ rẹ̀ aṣáájú tiwa ní ẹni tó ṣàlẹ́sà, ẹni tó fi mọ̀nà, ẹni tó fi ṣe kòńgẹ́.
وهديته ووفقته ومن صاحبه من صحابته الكرام والتابعين لهم بإحسان
Bàtúnṣe kẹ́yìn náà fún gbogbo àwọn tí wọ́n bá lò gbà nínú àwọn sàábẹ̀rẹ̀ àtàwọn èèyàn tí wọ́n ṣe dáadáa fún Ànábì,
الذين والاه من بعدهم
àtàwọn tí wọ́n tún tẹ̀lé wọn tẹ̀lé wọn
إلى أن يرث الله الأرض ومن عليها
títí tí ó fi dìjọ́ tí wọ́n Ọlọ́run ó kó gbogbo nǹkan kó lẹ̀ táwọn tó tó kó wá.
وهو خير الوارثين.
Torí pé Ọlọ́run lọ́ba tí jogún gbogbo nǹkan.
عباد الله، أقص عليكم قصة قصيرة جدا
Ẹ̀yà ló sọ Ọlọ́run. Ká tó kírun ní ìsìn, wọ́n pa ìtàn gbóngbó kan fún wa tá a fi kún ìtàn tó ta àdúgbò ní ìsìn,
ليكون لنا بيانا كاملا لما سمعناه.
kó lè jẹ́ àlàyé tí ó kún rẹ́rẹ́ Kí ni ìtumọ̀ ayé yìí? Kí lèèyàn sì fi kógo já ń bẹ̀?
رجلين عظيمين،
Àwọn ọkùnrin méjì nípa èèyàn ńlá ńlá sí làwọn méjèèjì.
رجل في الدنيا وقوتها، ورجل في الدين وسر الدين.
Ọ̀kan nínú àwọn èèyàn yìí, èèyàn ayé lòun, gbogbo téèyàn ní láyé lóní, ó lówó, ó léèyàn, ó lóògùn, ọlágbá, ó tún láṣẹ lẹ́nu.
طلب الدنيا ووجدها
Pé tó awí yìí wá ayé yìí, ó sì rí.
من مال وزخرف الحياة،
Owó àti gbogbo ń tà fowó ṣe Ọlọ́run fún un.
وطلب الدنيا بسر من أسرار الدنيا،
Ẹni tá a wí lẹ́yìn owó tán, ọwọ́ oògùn ó sì tún lé kàn ó ní.
والتحق بأقران الدنيا وأصحاب السر الدنيا من المناصب العالية
Gbogbo àwọn tí ń bẹ nípò olóògùn tọ́ga tọ́ga gbogbo wọn ní mọ́ kàn sí. Èyí tó sì jọ́ ìdí lóògùn ni wọ́n máa ń gbélé lọ́wọ́.
والماسونيين وغير ذلك.
Ó ti pa agbára kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ lọ pa àpọ̀ mọ́ ti mùsùlùmí, òun náà tún ní pásọ̀, òun náà lórúkọ lẹ́ẹ̀kan náà, òun tún ṣe gbogbo ẹ̀ ló kó pọ̀, ó sì tún lówó.
واطمأن قلبه في الدنيا.
Ọkàn rẹ̀ wá balẹ̀ láyé yìí pé kí ní bọ̀ lókè tí ilé ọgbà.
من ذا الذي يخوفني؟
Ta ni ọ̀dẹ́rù bàbá yìí àfẹ́tẹ̀ tá a hàlẹ̀ mọ́?
وماذا الذي يضرني؟
Ẹ̀ta lẹni tí ó ní wàhálà kí lọ́pọ̀ jẹ yó.
عباد الله، والرجل الثاني مسكين خالص لله رب العالمين،
Ẹ̀yẹ rúṣin Ọlọ́run. Sẹ́ẹ̀rí arákùnrin kejì. Táníkọ̀ Ọlọ́run hánrán lòun kò sí nǹkan kan.
لم يجمع مالا ولا غنى ولا ثروة،
Kò rówó kójọ nílé kò yóò túká. Kò rọ́rọ̀ kójọ, kò rí dúkìá kójọ rí, àwọn èyí sì péjọ lọ́dọ̀ rẹ̀ kọ̀sọ́lá.
ولكنه جمع معارف الله
Àmọ́ òun gbogbo ẹyọ kan tó ń wá yín mọ́ ni pé bàbá rówó tá àráyé ṣàtúwá ní Ọlọ́run ni ẹ̀sìn lọ́tẹ̀ra mọ́ tiẹ̀.
والسماع إلى قول الله
Wọ́n á sì máa gbọ́rọ̀ Ọlọ́run àwọn àtẹ̀lé.
واتباع أمر الله
Bọ́lọ́run bá sì pàṣẹ ẹni tá a wí kì í jẹ́ ká ṣe Ọlọ́run kan lọ láì mú ṣẹ.
واجتناب عن نواهي الله.
Gbogbo tọ́lọ́run bá sì kọ̀ kì í débẹ̀.
وعرف بمسكين
Àpò èèyàn sì mọ̀ pé tálíkà ni.
فقير،
Ó kò ní kankan lọ́wọ́.
ولكنه قانع بالله،
Àmọ́ ọgbà fọlọ́run ó sì gbà ká mú, kì í sì ṣàyọjú hàn bẹ́ẹ̀ ni ọ̀yà wọ̀bíà, kì í sì bínú ẹni Ọlọ́run bá sì fún.
ولكن هو محب الله ومحب رسول الله،
Ó fẹ́ràn Ọlọ́run dáadáa ní sẹ̀sìn, ó sì fẹ́ràn òjíṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn ẹni Ọlọ́run.
ويحب الناس جميعا.
Ó sì tún fẹ́ràn àwọn èèyàn náà bínú rẹ̀ bá ti rí ní fi sọ̀rọ̀.
وطال عليه الأمد، وطال عليهما الأمد.
Ìgbà wa pẹ́ lórí rẹ̀. Ìgbà pẹ́ lórí àwọn méjèèjì, kálukú ń lò gbàlọ́ àti bàbá àtọ̀hún àti tìyín.
جمع الأول ثروة كثيرة وبنى بيوتا كثيرة واشتهر باسم عال مشهور في الدنيا.
Bàbá àtàkọ́kọ́ tá a wíhun ó lówó, ó ní gbogbo ilé tó ga jù nígboro òun lọ́kọ́. Kọ́dà àṣẹ rẹ̀ kàlù ọkà gbogbo àwọn ààrẹ, àwọn pẹ́sidẹ́ǹtì kàmẹ́lì òun ní pàṣẹ fún wọn. Gbogbo ayé lọ́mọ pé ó ní nǹkan lọ́wọ́.
يخافه الأمراء والأغنياء،
Gbogbo àwọn aláṣẹ ni wọ́n máa ń bẹ̀rù rẹ̀, òun á máa sọ pé kí kábíyèsí ọwọ́ kò sì gbọdọ̀ má lọ́ọ́ rẹ̀.
ويأمره الصغير والكبير يخافه،
Gbogbo ọmọ ẹgbẹ́ àtàgbà ní bẹ̀rù rẹ̀, òun láláṣẹ. Bọ́bá láwọn ọba wa wọn máa rákò ní ọgbọ́dọ̀ dé fìlà tó lówó jọba lórí tí ọba wọn lé.
حتى الرجال لا سيما النساء.
Akọ àtọkùnrin ká tó máa sọ tàwọn obìnrin ńtọ́lá obìnrin ó ṣe náà wọ́n ṣe.
فأما هذا الرجل رجل الله
Ṣùgbọ́n ẹni tá a wí kejì yìí tọ́jú ẹni Ọlọ́run yìí,
وحبيب الله، يحقره الصغير والكبير
gbà tó wọ́n jẹ́ àtàgbà pé ká kún gbà tí òṣòro tí òṣìṣẹ́ àgbà.
ويخدم لهم جميعا.
Òun á sì máa ń sẹ́rú gbogbo wọn pẹ̀lú ká bẹ̀rù lọ́wọ́ yọ gbà ọmọ pé mo ṣàgbẹ́ ẹnìkan bọ̀dá ní pé kálukú ìyá mi ní pé kó wá.
وحدث حادث في المدينة
Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ láàárín ìlú wọn.
أن خصم بين رجلين
Àwọn ọkùnrin méjì kan ni wọ́n ń jà.
خصام شديد،
Ìjà tá a wí lágbára púpọ̀ jù.
وارتفع الحكم إلى الأمير، وارتفع الحكم إلى الأمير.
Wọ́n wá gbé ẹjọ́ ìjà àwọn tá a wí wọn gbé lọ́dọ̀ ọba.
وكان واحد منهم من أصحاب الرجل صاحب المعالي،
Tọ́ ọ̀kan nínú àwọn tí ń jà yìí, ó wá jẹ́ nínú àwọn èèyàn tí ń bẹ lára bàbá olówó tọ̀hún.
والثاني من رجال الفقير حبيب الله
Ẹnì kejì nínú àwọn oníjà méjì tí wọ́n kẹjọ́ ọlọ́dọ̀ ọba, òun wá láti ọ̀ra mọ̀lẹ́bí àwọn ọkùnrin tálíkà tọ̀hún tí ń sin lọ́hùn.
الذي كان حقيرا ذليلا فقيرا،
Èyí tá a ní kọjá mọ́ nǹkan láyé tí òlóró ní nǹkan kan tí kálukú yìí ká kún ni.
ولكن يخشى الله ويحب الله ويحب أهل الله.
Àmọ́ òun máa bẹ̀rù Ọlọ́run tiẹ̀ sì sí lọ́hùn. Ó dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run dáadáa. Ó sì fẹ́ràn gbogbo ẹni bá ti jẹ́ tọ́lọ́run.
ولما اشتد الأمر بينهما في البلاد في المدينة
Nígbà tọ́rọ̀ yìí wà ní kankan kan láàárín ìlú tọ̀hún pé mi ò ní gbà, ìwọ náà ò ní gbà.
في حمل الحراثة
Lọ́rọ̀ ọ̀rọ̀ oko ló díjà lẹ̀.
والتجارة معا،
Ọ̀rọ̀ Gíríkì àtọ̀rọ̀ òwò wọ́n dáko àtàbá yìí àtàbá yìí ló díjà lọ.
ولما سمع الرجل العظيم
Nígbà tí ọkùnrin èèyàn ńlá ńlá bàbá olówó alágbára yìí nígbà tó gbọ́
أن ولده كان يخاصمه غيره، واطمأن قلبه.
Ẹ̀mí rẹ̀ sì balẹ̀ pé tọ́ba pa á kí ní ọ̀sẹ̀ lẹ̀.
لا يظلمننا أحد في هذه المدينة
Ọ̀rọ̀ ẹni kó lè borí àwa nílẹ̀ yìí ó ní àṣegbè kọ́dà bá ń lé lómi àṣegbè.
إلا من نظلمه،
Ọ̀dà fẹ́ni táwọn ọba yàn jẹ lókun mo ní ẹ máa pa kú lọ.
ولن يعذبنا أحد إلا من نعذبه
Wọ́n lẹ́nu kó lè dí àjà wa ẹni àwa bá dí àjẹ àjẹgbèsì ni.
بأي شيء.
Gbogbo nǹkan yòówù làwọn fi bẹ̀rẹ̀ àwọn fi halẹ̀ mọ́.
عندنا الأمر كله.
Ó ní àṣẹ ń bẹ lẹ́nu àwọn ọba tí ọba pé ọmọ ṣe wọ́n yọjú.
فلما سمع الفقير بذلك
Nígbà tọkùnrin tálíkà yìí wá gbọ́.
اشتكى لأنه حبيبه من صغره،
Torí pé ọ̀rẹ́ rẹ̀ lọkùnrin olówó ìwọ́n jọ ṣe kékeré ni.
واشتكى إليه ليلة
Lọ́ba tó lọ bá tálíkà àti mọ́sí lọ́kùnrin ọlọ́ba ọkùnrin olówó aláṣẹ òun lọ́gànjọ́.
صالح بين الرجلين،
Dákun ọ̀rọ̀ tó délẹ̀ yìí má jẹ́ ọ́ láti kú lọ tọrọ mọ́ wà tó léwu. Dákun bá ń ṣẹ́tú ọ̀rọ̀ yìí èèyàn mi lẹ́ni rẹ tí wọ́n jọ ń jà.
وصالح بين المدينة في المدينة.
Dákun ẹni èèyàn dáadáa sí ní láàrin ìlú.
اشتد الأمر بين الرجال والنساء،
Ọ̀rọ̀ yìí wá lé kankan láàrin ìfọkùnrin tóbi láàrin ìlú.
وأنكر ويقول: ألا تعرفون هذا من قبل
Wọ́n wá sọ yìí pé tó sọ ọmọ yìí ń tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
أن عظيمكم في هذه المدينة
Ṣé ọ̀pọ̀ ọmọ bí mo ti jẹ́ sọ́jú wa ti jọ ṣe kékeré òfin wò mí àbí? Ṣé ọ̀pọ̀ ọmọ bí mo ti jẹ́?
من هو الأمير
Tọ́ta lọ́ba tí wọ́n wá tẹ wá gbọ́rọ̀ lọ́dọ̀ ọba.
ومن هو الإمام
Tọ́ lè mọ́ mú ta lè mọ́ mú lu yín ga gbẹgbẹ.
ومن هو السيد ومن المسؤول؟
Ta la ṣáájú ta lẹ́bi ṣáájú ta ní kẹ́yìn àwọn ta ni.
أنا البلاد وأنا المدينة، أنا كل شيء.
Èmi ìlú lórí tí mo dúró yìí. Àwa náà la gbèdè ìlú. Èmi gómìnà, èmi àti kọmíṣánná àti ẹjọ́ kọmíṣánná. Bàbá ta ló gbójúlé lọ́n gbẹjọ lọ́dọ̀ ọba ọmọ yà yín wá tẹ́lẹ̀.
اتركوا أمر البوليس واتركوا أمر الأمير.
Fọ̀rọ̀ ọlọ́pàá lẹ̀. Ọ̀rọ̀ ọlọ́pàá ọ̀sọ́ba gbé yòó sẹ́gbẹ̀ẹ́ kan.
أنا نذرت لك اليوم الرجل الذي يحاسم ولدي
Èmi ni wọ́n sọ fún ọlọ́yìn ń lérí fún nísìn. Sórí ọmọkùnrin tó bá ọmọ mi jà tó pèlè èèyàn rẹ̀.
لن يمكث 3 يوم.
Kò lè lọ́jọ́ mẹ́ta o. Máa kà á. Sọ́ọ̀nì ń jí mọ́ nígbà tó bèèrè di Sunday mọ́ retí.
وكان الناس يأتونه ويطلبون منه العفو،
Ètò èèyàn bá wá ń bá a. Ní kálukú bá wá ń tẹ̀lé bá lọ́kùnrin pé dákun jẹ́ ó kíje, dákun jẹ́ ọjọ́ tún la lọ.
يطلبون منه الرحمة،
Wọ́n wá kí ọkùnrin ńlá láyọ̀ ṣàánú àkọ́mọ́jì ó kú.
لأنه معترف بذلك
Torí pé ó ti jẹ́wọ́ pé bóun ó ti ṣe nù.
ومشهور بذلك بين الناس.
Ó sì gbajúmọ̀ láàrin àwọn èèyàn, bọ́bá lẹ́yìn ò ní dọ̀la kò ní dọ̀la náà nù.
يا أيها الناس اتقوا ربكم واتقوا يوما ترجعون فيه إلى الله
Gbogbo ẹ̀yin èèyàn. Kálukú bẹ̀rù Ọlọ́run fá. Bó ti lè wù kéèyàn ó tó, bó ti lè wù kó rí. Ìwọ náà sáà ti pé jọ̀kan ọ̀ sàpàjù ikú tí kálukú ń kú, ìwọ náà kú.
وتوفى كل نفس ما عملت فهم لا يظلمون.
Ọlọ́run ọba sì ní bọ́bá ti lè jẹ́ pé kálukú ó kú ọ̀rọ̀ gbọ́n dá sí i. Iṣẹ́ tó ń ṣe náà ó gbàgbọ́ rẹ̀ ni.
بأي شيء اقتنيت في الدنيا فاتق الله،
Gbogbo ohun yòówù tó lè ní àbí tọ́lọ́run lè fi kẹ́ ọ gbà pé Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ.
أكان مالا أو عزة أو ثروة
Ìbá àjọwó gbàgbọ́rọ̀ jù lọ. Bí yìí bá ní gbàgbọ́rọ̀ ní pín. Kọ́dà wá pé dúkìá ní gbàgbọ́rọ̀ ní pín.
أو منصبا،
Bọ́bá jẹ́ pé ipò ní gbàgbọ́rọ̀ ní pín.
بأي شيء آتاك الله
Gbogbo kí n tọ́lọ́run bá kún ọ̀hún gbà pé Ọlọ́run ní pín ẹ̀pọ̀ ńbẹ̀ kó tó fún wọn nìkan.
هو الذي آتاك واستطاع أن يأخذ منك أو يعذبك عليه.
Èyí tó wà á tètè rántí jù ní pé Ọlọ́run tó fún ọ ó lè gbà á, ọ̀bẹ tí wọ́n bá fi gbẹ́ ère ìbejì wọn ló lè kàn lọ́rùn.
فابتغ فيما آتاك الله الدار الآخرة،
Àti pé tó pàtàkì jù ní pé tọ́lọ́run gbé fún ọ ní tó bá wọra rẹ dáadáa ń tọ́ ọkọ̀ fi ṣe ni pé bàtúbọ̀ tán rí ó ṣe dáa òun ni kò fi tún ṣe.
لا تنس نصيبك من الدنيا
Ẹ̀tọ́ tó bá yẹ kó o ṣe nílé ayé náà tára yóò fi ròyìn rẹ dáadáa fi ṣe é torí báwọn yòókù ti kú ìwọ ló kù.
وأحسن كما أحسن الله إليك،
Èyí tó tún wá dáa jù tínú Ọlọ́run ó dùn sí ni pé Ọlọ́run ti ṣe dáadáa fún ọ ni jẹ́ kọ́lọ́run ọmọ bóun ṣe dáadáa fún ọ torí kí wọn náà ṣe fẹ́ lòmíì.
ولا تبغي الفساد في الأرض،
Má wàá jẹ́ ká yọ bàjẹ́ látọwọ́ rẹ, bọ́ bá bàjẹ́ fún yàn yọ bàjẹ́ fún wọn náà.
لا تبغي الفساد في الأرض،
Ọlọ́run ọba ní má jẹ́ kí nǹkan dàrú látọwọ́ rẹ, jẹ́ kí wọ́n máa sọ pé tí ìbá sọ lálágbájá ni kì bá ti dáa.
لا تبغي الفساد في الأرض،
Má jẹ́ kí wọ́n máa sọ pé àjẹjẹ́ ni kíní yìí ti ń dá òkè lágbájá débẹ̀ tí ó sì dàrú kọ̀ dáa.
إن الله لا يحب المفسدين.
Ọlọ́run ní gbogbo ẹni tí bá débì kan tí bà á jẹ́ èrè fẹ́ràn irú wọn.
غضب الرجل غضبا شديدا،
Ọkùnrin olówó ọlọ́lá yìí ọmọ màbínú ní ìbínú tó pọ̀ gan.
وكان يعتز على نفسه في الغضب،
Ní bá ń gbéra ní rúfù, ní ń gbéraga ní rúgàdì.
وطلب منه العفو والصبر وقال لا.
Wọ́n fún sùúrù, wọ́n fọlọ́run bẹ́ẹ̀, wọ́n fànàbí gbogbo ẹ̀, wọ́n fi bẹ́ẹ̀ kọ́ gbà.
قال يسأل بالله ويسأل برسول الله. قال من هو الله، من هو الرسول؟
Wọ́n àwọn fọlọ́run bẹ́ẹ̀, wọ́n fànàbí bẹ́ẹ̀. Onígbàtẹ́ wá kíbò sí Ọlọ́run tí nǹkan kíbò sí ànábì níbo ni ilé tiwọn rí.
ولما غضب كذلك
Tọ́ nígbà tó wá bínú tó bínú dé bá tún wò rí rọ̀.
وخرج بسر بيده من البيت
Ọwọ́ àwọn ilé lọ ọ̀rọ̀ rẹ̀ gbé ògùn kan jáde, ògùn abẹnú jàǹjà.
يذهب إلى الغابة
Ní bá wọnú gbó lọ ní lọ́nú gbó ní pé gbólóhùn.
ليموت الرجل نفس اليوم.
Ó ní sẹ́jọ́ mẹ́ta àwọn dákun ní tẹ́lẹ̀ kọ̀ wá ní kújọ́ Sunday mọ́ o, ẹ̀ máa retí nísinsìnyí.
ولما ذهب خرج من بيته
Sọ́rí bó ti jáde nínú rẹ̀ tó gbé kiri ògùn yìí jáde tí ń lérí lọ fi kàn sọ pé ọlọ́wọ́ àtàlẹ́bì tẹ̀ dàpọ̀ gan lóru nínú yóò fi lóògùn nísìn.
وضرب برجله على الحجر
Lọ́ba fẹsẹ̀ kọ́ òkúta pa wọ́n gbé ẹ máa rọra o, lọ́ba kọsẹ̀ lórí òkúta pa o.
على الغضب
Ẹbí pé bí títí bínú lọ bó ti bínú tára ti fúyẹ́ lọ́ba kọsẹ̀.
وسكت سكوتا
Nígbà tó sọ kọsẹ̀ lọ́ba sọ pé yàrá ẹ̀ bàbá ẹ̀pẹ̀lẹ́ máa wọlé àfiwé.
فانكسر منه الرجلان
Ìlọlẹ̀ tí ó ṣẹlẹ̀ báyìí dé ẹsẹ̀ yìí tó fi kọ ìyún nǹkan gbá ojúkun tí ó tún fi lélẹ̀ àpáta lọ́sọ̀ọ́dù ìyún náà tún kan.
ورفع إلى المستشفى
Ni wọ́n bá rú kẹ̀kẹ́ bàbá kan lójúgun ọ̀dọ̀ síbítù.
واستد منه الضرر والألم.
Ìnira pé ọ̀dá lẹ́sẹ̀ méjèèjì ìnira yìí wá pọ̀ àti ní oògùn tó gbé àpò ọmọ bí ọbọ̀ sí.
وسئل ما السبب؟ وسئل الناس ما السبب؟ سئل العابد الفقير المسكين بالله ما السبب؟
Wọ́n wá bí ọkùnrin tí wọ́n bẹ̀bẹ̀ látàárọ̀ bàbá tí wọ́n sin lọ́hùn ni tó wá bẹ̀bẹ̀ fẹ́yìn rẹ̀ tó bàbá àwa náà rójú tù kínní yìí nítorí láwọn lọ rèé sà ọ̀tọ̀ ni ó sì àdógún à ń kọsẹ̀ à ń kán lójúgun.
فقال
Bàbá táríkà yìí wá sọ pé
أنا أعرفه بقوته وسحريته
ó ní èmi mọ ọ̀rẹ́ mi ìbọn rẹ̀ ni wá láti kéke, mo mọ̀ pé lówó ó sì lóògùn ó sì léèyàn.
وغضبه وبطشه على الناس.
Mo sì mọ̀ pé ó lè bínú tó wọ́n sì gbá àyàn mú kí ijó yẹn lẹ́ kì í fá gbẹ́ bẹ́ẹ̀.
لما دخل البيت
Nígbà tó wọnú ilé lọ́tọ́ lọ rèé mú nǹkan o.
وفررت منه إلى المسجد
Ló jẹ́ kèmí tara sá lọ mọ́sálásí torí wọ́n mọ̀ pé bọ́bá jáde báwọn nǹkan ó ṣe bọ́bá ló wọ́n pa ẹ̀ yọ pa á nù.
ولا أحد يعلو عليه إلا الله.
Àmọ́ mo mọ̀ pé bó ti lé òkó tó ẹnìkan ọ̀gá ju gbogbo wa lọ àfọlọ́wọn ọba bàbá níwájú sá lọ á sá lọ́dọ̀ Ọlọ́run sá lọ. Bàbá tiẹ̀ pa mí tí ń bá kú kí n má kú sílé rẹ̀ bí mo bá kú sí mọ́sálásí ibi tí n ti ń bẹ lọ́hùn ọ̀tẹ̀ mi lọ́hùn.
وتوضأت وضوءا
Ìdí tí mo fi lọ rẹ̀ sálọ àlá mọ́sálásí nù.
وصليت ركعتين وسجدت لله وقلت يا ربي
Mo sì kírun náfìlà méjì péré. Wọ́n wá forí kalẹ̀ fọlọ́run. Yìí tí mo wá sọ lérí àdúrà ni pé wọ́n Ọlọ́run o.
اعترفت بقلتي
Mo jẹ́wọ́ pé wò tó nǹkan kan bí mo ti mọ náà wọn wá wájú rẹ̀ wó kó yìí.
وفقري
N ò sì ní táníkà nínú ìwò lówó tí wọ́n èsè sàrà.
قال لي
Mo ì ti jámọ́ nǹkan kan débi pé ń bẹ̀yìn ládùúgbà.
وأنا أعرف أنت أعظم منه وأكبر منه وأشد منه.
Àmọ́ mo mọ̀ yí pé ó burú jọ̀rẹ́ mi ológun lọ. Mo sì mọ̀ pé ó tóbi jù ú lọ. Gbogbo agbára tó sì ní ìwọ ló kó fún un. Kódà àyàn kan mọ̀ lẹ́yìn ìwọ Ọlọ́run tó fàwọn èèyàn mọ́. Kódà ájò máa ṣe kọ́ máa jẹ́ ìwọ Ọlọ́run ló kó lé lọ́wọ́. Gbogbo Ọlọ́run òun náà nìyí wá sábà.
وسألته بك يا الله فأبى.
Tó mo sì mọ̀ kó jù mí lọ, àmọ́ mo fi wọ Ọlọ́run tó ju gbogbo wa lọ, mo fi bẹ́ẹ̀ ó lóun ọ̀gbá o.
فعليك به يا الله،
Wọ Ọlọ́run àtòun àtiwọ́ mo fi ọbẹ̀ ó ní sì níbo ló ń gbé, Ọlọ́run bá ń sọ bí òun gbé fún un.
فعليك به يا الله،
Ìwọ Ọlọ́run ọ̀rọ̀ rẹ lọ́wọ́ rẹ pọ̀ fànẹ́bí bẹ́ẹ̀ ó ní ta ní jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ó yé pé wọ́n lọ́nà nàbí ọ̀hún.
فعليك به يا الله.
Ìwọ Ọlọ́run bá wa yanjú rẹ̀ ìgbé kí nǹkan ó ṣe é o, àmọ́ yanjú ẹ̀.
ومن هنا أجاب الله دعوته سريعا
Nígbà wo tó débẹ̀ o, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run mọ̀mọ́ dá àwọn ọba tí ò lọ bì kan.
لأنه يخشى الله
Torí pé ní tá a wí òun bẹ̀rù Ọlọ́run fọlọ́run sókà àyà.
ويتقي الله ويأتمر بأوامر الله
Ó sì ní bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run bẹ nígbà yẹ. Ntọ́lọ́ ń bá sì pa láṣẹ ìmọ̀ṣẹ́ Ọlọ́run ṣe.
وينتهي عن نواهي الله
Ntọ́lọ́ ń bá ní ọmọ ṣe látijọ́ títí ń bẹ kì í débi ntọ́lọ́ ọba fẹ́.
ويحب الرسول وأهل الله.
Ọwọ́ á nífẹ̀ẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó nífẹ̀ẹ́ ànábì, ó sì nífẹ̀ẹ́ gbogbo ẹni Ọlọ́run.
فهلك هذا الرجل،
Lọkùnrin bàbá olóòtú wí olóògùn ta wí ọmọ mọ̀dá lẹ́sẹ̀ ládàgbé.
هلك ماله
Owó tán síbi wọ́n ti ń tọ́jú ẹsẹ̀.
وهلكت عزته
Iyì tán kálukú bí ọ̀gbá ní ìyìn àwa dá lẹ́sẹ̀.
وصار فضيحا بين الناس
Lọ́bàdé ní tí gbogbo èèyàn ń fọ̀rọ̀ rẹ̀ kòwé láàrin ìdúpẹ́ láláròkè ó padà wálẹ̀.
ومعزول الناس.
Lọ́bàdé tí gbogbo èèyàn ń gbẹ́ tí ń gbà tẹ́sẹ̀ ọ̀sán bọ̀rọ̀ àwọn tí ń kí lọ́sibítù gan ọ̀rọ̀ kí mọ́.
لم يمت دفعة واحدة إلا بعد أعوام.
Kò wá kú lẹ́ẹ̀kan náà, bọ́bá kú lẹ́ẹ̀kan náà yóò níyì ní wọ́n ń kú díẹ̀ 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 níbi tí wọ́n ti ń tọ́jú ẹsẹ̀ ó tún wójú tì.
عليكم بتقوى الله، عليكم بحب الله ورسول الله، والعفو عمن أعطاكم،
Àfi ká bẹ̀rù Ọlọ́run, ká nífẹ̀ẹ́ Ọlọ́run sókàn àyà, ká nífẹ̀ẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ẹni tó bá ṣẹ̀ wá tó sì wá bá wa pé dákun, ká gba dákun lásìkò.
والعطية لمن استنصر منكم.
Ẹni tó bá wá àṣẹ wá bọ́ ọba ní fún un bí ọba sí májẹ̀mú rẹ̀ ọba jẹ́.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Ọlọ́run lẹ́yìn mùmí ní òdodo, ẹ bẹ̀rù èmi Ọlọ́run, ẹ sì máa sọ sínú Èmi Ọlọ́run ó dùn sí bí kú ọba sì pa yín, jẹ́ kú bọ́ pa yín síbi tó dáa.
إن الله يأمر بالعدل والإحسان.
Ọlọ́run pàṣẹ pé ká ṣe déédéé, ká dẹ̀ ṣe dáadáa.
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي.
Ọlọ́run ní gbogbo ẹni bá súnmọ́ aká fún lẹ́tọ̀ọ́ ẹ̀, ẹni ọba jìnnà ká jẹ́ ọ̀rẹ́tọ̀ọ́ ẹ̀ gbà.
يعظكم لعلكم تذكرون.
Níta àbájẹ́gbẹ́ Ọlọ́run ní a máa fún ẹlòmíì. Ẹjẹ́ agbẹ́rún rẹ̀ ká kírun.
تقبل الله منا جميعا.
Ọlọ́run bọ́ gbà wọn gbogbo wa, yóò gbà wọn fún àwọn ìlọ́pù. Ẹjẹ́ abọ́jú bá kú wájú.